Gan ni ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi.
Mo more, ẹ kú ìtọ́jú mi o.
Bóyá.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi, Olúwa.
Ọmọ aláṣẹ mo ní pẹ́pẹ́pẹ́ lọmọ ó wú ṣe nílé arọ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Pèrègùn gbójú àwọn kì í kánjú kú. Màmá wa Anna Ọlájùmọ̀kẹ́ Ọlárẹ̀wájú tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Lákàrà. Lọ́lá Olódùmarè kì í sọ ọmọ kó túbọ̀ ta fún yín jẹ. Màmá wa, ẹkú ọdún ayẹyẹ 80 ọdún lókè èèpẹ̀. Ọgbọ́n yín kọ́, ìmọ̀ yín sì kọ́, Olódùmarè ọba ló pa yín mọ́ tó jẹ́ kẹ́ ẹ tún rọ́dún tuntun. Adúpẹ́ lọ́wọ́ òòṣà òkè tó kà yín méèyàn. Màmá wa, ẹkú ọdún ọmọ ọlọ́fàmọ́jọ. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ abísújó kọ ọmọ ìjà katakiti lóró ó tọ̀fà. Ọlájùmọ̀kẹ́ òkú ọdún ọmọ ìjàpẹ̀ kí abẹ́ wúlà. Ìjà tó ṣẹlẹ̀ lọ́fà lọ́jọ́ sí ẹ̀gbọ́n ojú ta ló ṣe. Bàbá yín ó sojú ebè nínú oko, ó sojú láfàkálẹ̀, ó sojú agbélẹ̀ yàrá, ó tún sojú akórúbakáko. Màmá Dr. Dorcas Adéníran Àkànmú. Lọ́lá Olódùmarè kẹ́ ẹ dàgbà kẹ́ ẹ tún dògbójú báyìí lọ. Lọ́lá Olódùmarè bó ti wá wù kẹ́ ẹ pẹ́ láyé tọ́lá Ọlọ́run ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lò. Màmá wa, ẹkú ọdún màmá Kamaldeen Yusuf. Màmá Nurudeen Yusuf náà mò ń bá dúpẹ́. Màmá Ustaz Ìwànúláì Yusuf. Ẹkú ọdún màmá wa Alájà mi. Lọ́lá Olódùmarè nílá yín ọ̀wá ní kéré. Lọ́lá Ọlọ́run ìgbà yín tó wá nù yìí ò ní tán kíákíá. Ṣebí Maria Ọmọ́sún láti Chicago ló pè mí bò ń kẹ́lẹ́. Ìyẹn big sister to Dr. Dorcas Adéníran. Ó ní kínkín, ó ní kínkín kìí délédélé, ó ní ìyá rere ní lọ́jọ́kọ́jọ́ níbi gbogbo. Ó ní ìyá àtàtà tó tó mú yẹn gan ni. Wọ́n ní ṣe ló ń gbogbo wa bí ọmọ. Maria Ọmọ́sún wọn wá ní kí n súre fún yín, ó ní kí n kí yín, ó ní kí n kìyín kìyín délédélé. Ó ní Ọ̀fà, ó ní nílùú bàbá tó bí yín lọ́mọ. Ó ní Ṣakí nílùú yèyé yín o. Ọmọ aláṣẹ àti Ṣakí àtọ̀fà ó dá mi lójú ìkankan ò jìnnà débi ká wá wọ mọ́tò débẹ̀ rárá. Gbogbo ẹni tó bá fẹ́rẹ̀ lé ọmọ ọlọ́fà mọ́jọ kó mọ́ ṣàfihàn ọyẹ ẹ̀jẹ̀ á lọ. Màmá wa, ẹkú ọdún ọmọ láàrẹ ọmọ búrẹ́ ìkan ò gbọ́dọ̀ ju kan lọ́fà. Ìkan bá ju kan lọ́fà nílé Ọlálọ́mí ogun ní dálẹ̀ lé abá tó bí yín lọ́mọ. Màmá wa Ọlálọ́mí ni mo rí ni mo bá wọn dáṣà là ńlá pa. Ẹ̀rú ọ̀kín ni mo rí ni mo bá wọn dáṣà là ńlọ́bẹ̀. Màmá wa, ẹkú ọdún yẹn bẹ́yìn lọ́mọ òkúta mẹ́ta àrà. Ìkẹ́kọ́ mi lẹ́sẹ̀ lálọ, ìkẹ́kọ́ mi lẹ́sẹ̀ lábọ̀. Ìkẹta ló ní máa rọra. Lé ọba yín kúnukún ni mo rí ni mo dáṣà kẹ̀ríkẹ̀rí. Kàǹgò ni mo rí ni mo bá wọn dáṣà kẹ̀mbẹ̀. Yẹ̀rú ọ̀kín ni mo rí mo bá wọn dáṣà là ńlọ́bẹ̀. Àwọ̀ àjọfà nínú àwọn ọ̀fà ìwọ ọ̀fà èmi ọ̀fà. Lé ọba yín ọ̀fà ọmọ káṣẹ́ bẹ́rù ẹ ló mọ̀ ọ́n ká. Màmá wa lukọ́ńsọ́ ọlọ́fà tẹ́gbèje. Alubẹ̀mí ọlọ́fà gbẹ́gbẹ̀fà. Alukirìnjẹ́ ọlọ́fà pẹ́gbẹ̀ndínlógún. Màmá wa kọjọ́ tó tẹnu pé bóyá jáde lé ìyá rẹ̀ tó bí ẹ lọ́mọ Ṣakí òjìnà débi ká wá wọ mọ́tò débẹ̀. Màmá wa Anna Ọlárẹ̀wájú ẹkú ọdún ṣe ń bẹ́yìn lọ́mọ Ṣakí ògún ọ̀rọ̀ kì. Bẹ́ẹ̀ làgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Ṣe ń bẹ́yìn lọ́mọ arógun yọ̀, ṣe ń bẹ́yìn náà lọ́mọ arógun fowó ṣe. Lé ọba yẹn ní ọ̀bá lè jà kó mọ́ sí báwọn dáṣà ń gbé Ṣakí. Torí tó bá dọjú eré ẹja bá wọn pé lógun. Tó bá dọjú ọjà ẹja bá wọn rẹ́ sàṣàbàrí. Mo ní bí lógun ò bá kéré ó dá mi lójú pàṣàbàrí ò ní kọjá. Lé ọba yín ṣe bẹ́yìn lọ́mọ bèrè kó tó wọ́ kó wọ́n bá sá kíjokíjo lójú ogun. Màmá wa, ẹkú ọdún ará alágbẹ̀dẹ oníná ẹ̀sán. Ẹ̀mẹ́yìn lọ́mọ òkè àkẹ́sán ọmọ òwúlẹ̀ wúwo. Nílùú Sákìrè ló ń bọ̀ lọ mọ́kọ́ dání èmi náà ò ní mú ṣubọ̀ lágbẹ̀dẹ. Màmá wa ilé ìyá yín mo ní bí òsí onírè àlọ́kọ́ ilé bàbá yín bí òsí onírè àyè. Mẹ́wàá ẹkú ọdún ṣe ń bẹ́yìn lọ́mọ igbó sùúrù ará àsábà. Àwọn Ọlárẹ̀wájú ẹkú ọdún ọmọ igbó sùúrù ológun. Màmá wa, ẹkú ọdún ọmọ fínáfínà fínáfínáfíná ń bẹ lágbẹ̀dẹ bó òfin náà wà ló ṣeun bó òfin náà wà lọ́ọ̀ káre. Ẹ̀yin ti sọdún èyí kọ́lọ́run bá jẹ́ èso yìí tó pọ̀. Àwa kọjú tó tẹnubẹ bóyá ẹ tẹ́wọ́ ẹ jẹ́ ń súre. Àpáàdì ní ṣáájú onífọ̀nà. Lọ́lá Olódùmarè ikú yín ò ní yá kankan. Agbédí agbèdí agbèdí eléèdì bọ̀rùn báyé.
Bá gbèdì tí kalẹ̀ ara lẹ́yìn ọ́ máa fi san. Àgbẹ̀ ewu ni tẹ̀yìn bẹ́ẹ̀ là ń dàgbà òmù ní tòṣe àgbórákòrò ń tìgbín. Bó ti wá wù kẹ́ pẹ́ láì tó lọ́lá Ọlọ́run ọba ẹ̀ ní mọ sàárè ọmọ ẹ̀ sì ní fìṣẹ́ lògbà. Mo ní Maria Ọmọ́sùn, big sister to Dr. Dorcas tó wà ní Chicago. Tí báwọn náà ní kí n fèyí kì í dédé ọmọ aláṣẹ ló kọ tèmi. Àlàbá yín tí ò ní bèjì rè ó ní àrè bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.